Kí wa mo kí wa ò, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, àkú gbogbo bó ṣe ń sáré lọ lẹ́lẹ́lẹ́ tí gbogbo wa jọ ń lè bá. Mò ń sọ fún ẹjọ́ nítorí Ọlọ́run, tó bá ti ń gbọ́ gbégbégbé, ìwọ náà sì bá wọn fọwọ́ kun, má má jẹ́ kán wọ́n gbé sẹ́yìn kùlé lẹ́yìn. Family yín ò lè dá gbé tán bá gbé síbẹ̀, kán má tí ì sọ pé ìwọ nìkan. Ṣó o ti gbọ́ wípé federal government ti ṣe budget? Wọ́n ní budget fún terrorists ní Nàìjíríà, tó já sí wípé Nigeria government has accepted terrorists as their citizen to be terrorizing the original citizen. Yes, federal government ti ní budget, wọ́n ti gbé budget sílẹ̀ fún àwọn terrorists. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ sáré gbélé ṣápálì. Senate urges federal government to review firearm law to allow responsible citizens own guns. The Nigerian Senate has called on the federal government to review the country's firearm laws to allow responsible citizens to own guns, citing escalating insecurity in Kwara, Kebbi, and Niger State. The call followed a motion titled "Urgent Need to Address Escalating Insecurity in Kwara, Kebbi, and Niger State," sponsored by Deputy Senate Leader Senator Lola Ashiru, APC Kwara South. The motion highlighted recent attacks on school, worship centers, and rural communities, including the November attacking on Christ Apostolic Church, CAC, Eruku, èyí tó bá jẹ́, ẹ má bínú, Kwara State, where two worshippers were killed and 38 others abducted. Now, Senator urged immediate federal action to curb rising banditry, kidnappings, and violent crimes, warning that mass school abduction and persistent raids have forced closure of schools, including all 47 unit schools nationwide, disrupting education for thousands of children. Ọ̀rọ̀ yìí ti dojúrú kọjá bí ìwà tèmi ṣe lérò. Ní ìgbà tí Senate, tí House of Senate sì tí Senate, gbogbo yín tẹ̀sán wàá ń sọ wípé kí bàbá Tinubu bọwọ́ lùwé kí wọ́n allow àwọn serious and special, some special Nigeria citizen kan láti máa gba license kí wọ́n máa gbé ọ̀pá tó solid, tó já sí wípé wèrè la lè fi wo wèrè. After all, ṣebí ẹ̀yin federal government, ẹ̀yin lẹ kó solid ọ̀pá tẹ́ ẹ kò lé àwọn terrorists. Nǹkan tó bá mú yín tẹ́ fi kó solid wọn, tẹ́ allow wọn, ẹ jẹ́ kí àwọn citizen náà kí wọ́n defend ara yín, torí a ti rí wípé kò sí agbára lọ́wọ́ ìjọba Nàìjíríà fi táwa citizen bá fẹ́ tanra wa nìkan. Ipe Nigeria government wọ́n á stop terrorism ní Nàìjíríà, má rò ó mọ́, kò ṣẹlẹ̀ mọ́. Tí ó bá wá rí bẹ́ẹ̀ yẹn, tágbára ìjọba Nàìjíríà ò gbé mọ́, ẹ jọ ẹ legalize kìíní tá à ń wí fún àwọn tó ní kẹ́ ẹ jẹ́ kán máa gbé. Èmi náà ní sọ pé kẹ́ ẹ jẹ́ kí gbogbo Nàìjíríà citizen máa gbé, torí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà aggressive. Wọ́n lè ní slightest argument láàrin ilé, láàrin ọkọ sáyà, nǹkan kan, ó pẹ́ wọ́n ti yọ kíní tá à ń wí jáde. So àwọn tẹ́ bá mọ̀ wípé wọ́n lè control ara wọn, tó dẹ̀ ní oore ọ̀fẹ́ láti lè ṣe, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún tí ò ṣe pé wọ́n fẹ́ fi ṣe olè àbí wọ́n fẹ́ máa fi attack àwọn èèyàn náà again, kò sí nǹkan tó ní kán má gbà, kán má kẹ́ má fún wọn ní license, torí àṣírí ti tú báyìí sìn. Wọ́n ní Nigeria government, ẹ ti ní budget fún terrorist ní Nàìjíríà. Ẹ wá kí wá ní kí là ń bá kiri? Ẹ wá fẹnu ara yín gbọ́, fetí ara yín gbọ́.
Touch terrorists. Don't touch them. They have our children. Don't touch them. In fact, one of them went as far as saying, budget for them. In what country? What the hell is this? Budget for them, as recently happened. So we can't allow this sort of behavior to continue in this country. Government must live up to its responsibility.
The withdrawal that the order that has been given, I think if we are not careful, there will be more now, because I watched a film of a video of one of the kidnappers or bandits boasting that they are going to get the head of the Mr. President, they are going after politicians, and they are going after, and these people are unrepentant. Mr. Speaker, respect colleagues, I want to say that without missing words. So I want to appeal that that order, there's need to review that order.
Consequently, the national chairman of Miyetti Allah was paid to bring in foreign mercenaries. Within a month, about 6,000 Fulani fighters were brought in from Mali, from Senegal, from Niger Republic, Chad, Libya, and other countries. On arrival, they were assembled in Kaduna under the sponsorship of Nasir El-Rufai.
and were addressed by many northern leaders, including the Sultan of Sokoto, General Muhammadu Sa'ad Abubakar. Specifically, Buhari in his address told the fighters that the British handed Nigeria over to the Fulanis at independence and that Nigeria belongs to Fulanis. They must therefore reclaim, their mission is to reclaim what belongs to them. He added that at the event that Jonathan Goodluck won the election, the Fulani machinery must fight until they regain control of the country. He assured them that the Nigerian army was behind them. The mercenaries received training from the commandant of the Nigerian Defense Academy and were sent to six camps in Ekiti State, Benue State, Katsina State, Kaduna State, Zamfara State, and Borno State. In the camps, brand new pickup trucks, generators etc. were provided for them.
The Fulani terrorists.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà ẹ máa gbọ́ àwọn àlàyé yìí. Ṣe bẹ́ẹ̀ rí pé inú house ni wọ́n ti ń sọ, tí ó ṣe wípé bẹ́ẹ̀ èèyàn kan ló kàn ń sọ, kó lè mọ how serious tí situation tó wà ní Nàìjíríà tó ṣe rí. Tí ìwọ kan bá lọ wà níbì kan tó lọ expect support látọ̀dọ̀ government against terrorists, ṣó ti rí pé o ti gbá foul foul ló gbà? Òun ló fi ti ara ẹgbọ́n nínú house. Àwọn lawmaker fúnra lára wọn tọ́jọ́ rí inú tó ń ríta ilẹ̀kùn ni wọ́n rí inú, wọ́n ríta, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ni wọ́n ń sọ nínú house wholeheartedly fún ìwọ àti èmi fẹ́ ni any Nigeria citizen tó bá fẹ́ gbọ́ òtítọ́, tó fẹ́ mọ òtítọ́, tó sì fẹ́ gbà á wípé Nigeria government budget, wọ́n budget fún terrorists. Wá wo gbogbo general hospital tó wà ní the whole of Nigeria, wọn ò gbúdọ̀ fi kankan náà fi ṣépè fún èèyàn. Àgbá kò ní abálájọ. Wọ́n gbogbo ojú ọ̀nà káàkiri káàkiri bó ṣe dojúrú tí ò ṣe rìn. Owó tó yẹ kí wọ́n fi tú gbogbo general hospital Nàìjíríà ṣe, kí wọ́n fi tú gbogbo títì ṣe, terrorist náà fi kó náà kó fún, tó fi bọ́jẹ̀tì fún. Gbogbo iná ṣe mọ́nàmọ́ná, band A, band B tó ti fẹ́ jẹ́ okùn ẹ̀mí yín lórí ọ̀rọ̀ iná electricity. Kí ló dé tí Nigeria government ò budget owó gidi fún electricity kó lè rọrùn fún àyàn aráàlú kẹ́tì ẹ̀gbádùn? Bó jẹ́ iná yẹn nìkan náà máa fún yín, wọn ò fún yín lómi, wọn ò fún yín lọ́nà health wise, wọ́n withdraw ẹ̀. Bó jẹ́ iná yẹn nìkan náà ni. Irọ́. Àṣẹ gbogbo owó tó yẹ kí wọ́n fi kọ́ fi ṣe gbogbo àwọn kinní kí ìgbésí ayé rọrùn fún yín, terrorist ni wọ́n budget ẹ̀ fún. Àṣírí tú. Ẹ dẹ̀ máa wá wò ó, gbàrà tí bàbá Tinubu débẹ̀, èmi yìí mo wà lára àwọn media tó ń sọ wípé kí Gumi lọ wábi jókòó. Ńgbà tí Gumi sọ wípé tí Mohammed bàbá Tinubu tó bá kọ̀ tí ò wá bá òkè tòun o, òkè tòun ready láti lọ bá Mohammed bàbá Tinubu o, or vice versa. Tí bàbá ò tiẹ̀ wú kọ́tàn sọ kankan. Mo ṣe fídíò dáadáa tí mo ní ẹ̀ ṣòro wípé bàbá Buhari ló wà bẹ́ẹ̀ ni, ọmọ olódòdẹ ni, ọkọ ìyá yín ni, kò sọ́jọ́ tó ń bọ̀ wá bá Gumi ṣe. Irọ́ ni mo kó jẹ́. Bàbá Tinubu, President Tinubu àti President Gumi, five and six ni wọ́n. Onírọ́ jòkó síbẹ̀ kó má ṣe ránù kọjọ́ lọ tán. Ókè, ẹ tún rò pé mo tún ti yé èsì bàbá àbí? Bí ìṣẹ́yìn ti rí nìyẹn. Tó bá ti sòótọ́ ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ fún yín, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ìyẹn ò ní ìtumọ̀ lọ́dọ̀ tèmi. Ó ti di part and parcel of me. Àbí kò tí ì máa yé yín fún ẹ̀yin tẹ́ létí ìgbọ́ tí ọ̀rọ̀ jọ yé tí àgọ́ sẹ́yìn kankan báyìí? See our life outside. Ẹ wá yé wa lóde. Àṣé bàbá Tinubu, àṣé wọ́n bá Gumi ṣe. Wo gbogbo ibi tí Gumi ń lọ káàkiri. Mo fẹ́ lè sọ wípé ìjọba bàbá Tinubu gan ni Gumi ti wá rinlẹ̀ jù. Mo fẹ́ lè sọ wípé ìjọba bàbá Tinubu ni Gumi gan ti wá ní power ju every other person lọ. Mo fẹ́ lè sọ wípé irú ìjọba, irú agbára tí Gumi wá ní àti boldness tó nínú ìjọba bàbá Tinubu kò ní ní ìjọba Buhari. Lọ wẹnu lẹ kó wẹnu ọkọ níbi tó lè dé. Kò sí ibi tó ti máa rí Gumi tó ti máa grant interview tó ò ní rí òbítíbitì àwọn security, ọlọ́pàá àbí DSS, military lẹ́yìn ẹ̀tàn protect ẹ̀. Mo dẹ̀ wí tán, mo ní President Gumi, àwọn gangan àti President Sultan of Sokoto, àwọn náà ní Nàìjíríà. President Bola Ahmed Tinubu, àwọn kan wà Wọ́n kàn fi wọ́n dí gẹrẹwu síbẹ̀ ni pé anywhere tó bá ti lọ, kọ́ má sọ pé kinní kan ẹ̀ ṣáà lọ represent. But Sultan of Sokoto àti Gumi, àwọn náà rule Nàìjíríà. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, jọ ṣe bó gbọ́ gbogbo àwọn tí wọ́n sọ. Jẹ́ àtúngbọ̀ lẹ́ẹ̀kan sí.
Subsequently, the national chairman of Miyetti Allah was paid to bring in foreign mercenaries. Within a month, about 6,000 Fulani fighters were brought in from Mali, from Senegal, from Niger Republic, Chad, Libya, and other countries. On arrival, they were assembled in Kaduna under the sponsorship of Nasir El-Rufai And were addressed by many northern leaders, including the Sultan of Sokoto.
El-Rufai. The Sultan of Sokoto, olórí gbogbo mùsùlùmí ilẹ̀ Nàìjíríà, ó dìde, ó lọ welcome àwọn terrorists to the Nigeria as his country. Olórí gbogbo mùsùlùmí Nàìjíríà, ó lọ welcome terrorists sínú Nàìjíríà. Kò dé fìbò gẹ́gẹ́ bí Sultan of Sokoto, olórí ẹ̀sìn mùsùlùmí Nàìjíríà, kò fìbò. Ó ń jẹ́ kó yé Nàìjíríà government, any government in, government out, ẹ̀hàn bí yín ire kẹ́ fọwọ́ kan àwọn terrorists torí security wọn ní north. Ó gbọ́ lẹ́nu terror ẹ̀, lẹ́nu terror Sultan àfi terror Sultan.
General Muhammadu Sa'ad Abubakar.
Tó ń gbọ́.
Specifically, Buhari in his address told the fighters that the British handed Nigeria over to the Fulanis at independence and that Nigeria belongs to Fulanis. They must therefore reclaim, their mission is to reclaim what belongs to them. He added that at the event that Jonathan Goodluck
Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ti mọ̀ wípé ẹ̀yin lẹ ní Nàìjíríà, ọ̀rọ̀ yìí ò tí ì padà yé èmi o, àbó yé ẹ̀yin gan ni, kò fẹ́ yé wa mọ́ náà. Ok, ẹni British government ti hand over Nàìjíríà fún ẹ̀yin Fúlàní, ẹ̀yin lẹ́ní. Àwa ẹlẹ́yà Yorùbá, a dẹ̀ sọ wípé a ti gbà wípé ẹ̀yin lẹ́ni wọ́n Nàìjíríà. A ṣe ní Nàìjíríà fẹ́ jẹ́ Nàìjíríà mọ́, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ẹ̀yà káàárọ̀ òjíire, ọmọlúàbí, ìran ọmọ káàárọ̀ òjíire, ká dá dúró, a fẹ́ ṣe wọ́n Nàìjíríà. Ẹni àtó bẹ́ẹ̀, ẹni dandan ni. Ṣọ́rọ̀ yẹn padà yé wa mọ́ báyìí? Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ó ti di woro sí woro bí mo ṣe sọ, ó na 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 ẹ́. Àṣé lóòótọ́ ni àwọn mufti Ìwó, gbogbo àwọn group wọn, àwọn set wọn yẹn, ajígini arìn gìnìgìnì wọjà, gbogbo wọn, àṣé lóòótọ́ ni wọ́n ti ta Yorùbá ní Saudi. Ah, wọ́n ti tà wá. Àṣé wọ́n ti lọ tà wá fún wọn ní Saudi wípé kán má worry, ẹ̀yẹn san owó fáwọn, àwọn máa make sure wípé wọ́n conquer terrorist, conquer ilẹ̀ Yorùbá. Wọ́n wá gbé Gumi wá. Ẹ ti rí wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wá fi tí ara ẹ gbọ́.
Àwọn nìyí, wọ́n ní ẹ lọ́ọ́ dàlú yín rú. Àwọn náà sì ń ṣe áàdù pé èmi lágbájá ọmọ lágbájá, ẹ ńgbà tí mo ń ka tíra kan, àwọn tíra kan mo ti ń kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ nísìn mo ti wá ka tíra Albani, mo ti ka tíra Uthaymin, mo ti ka tíra Bombaz, mo ti ṣe kínní, mo ti wá rí i pé ọ̀nà Sálàfí lọ́nà o. Gbogbo wọn tí wọ́n ń jáde tí wọ́n ń takò mí yẹn, ẹ gbọ́ bí tí wọ́n ti ń ṣe àdéhùn.
Masha Allah.
Ibi tí wọ́n ti ń ṣe àdéhùn, kálukú sì ń dárúkọ ara ẹ̀ lọ́dọ̀ àwọn ará Saudi tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n sì ń jà fowó ni. Wọ́n ń jà fún yín pé wọ́n lọ fẹ́ máa gbowó, ẹ máa lọ dàlú yín rú, bí wọ́n ṣe ń da gbogbo ayé rú. Èyí ní sọ̀rọ̀ kan tí mi bá nídìí.
Ìgbà tẹ́ ẹ fi ẹ̀sìn dá terrorist sílẹ̀ nísìn, tẹ́ ẹ fi ẹ̀sìn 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 tẹ́ ẹ fi dá terrorist sílẹ̀, mùsùlùmí mélòó la rí tó lọ fèsì bandit? Christianity mélòó ló lọ fèsì bandit? Ṣé bí àwa oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń sọ pé oògùn dá ká mọ́ sóògùn la padà lọ fèsì bandit? Àbí kó tó di wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì kó sọ́jà dé, kó ọlọ́pàá dé, ṣé báwọ àwọn ọdẹ lẹ́rí tí ń wọgbó lọ láti lọ lè gba àwọn ọmọ jáde? Ẹ lọ sí Èrùkú ní Kwara State àti gbogbo tó ti ṣẹlẹ̀ ní Kwara State, àwọn ọdẹ ìbílẹ̀ àrí vigilante tó dìde, ará àwọn ọdẹ ìbílẹ̀ tó dìde, ará àwọn ọdẹ Àgbẹ̀kọ̀yà tó dìde, bẹ́ẹ̀ lára àwọn tó jẹ́ OPC náà.
Muslim mélòó la rí tó de Kùránì mọ́ra? Kùránì tẹ́ ẹ máa sọ pé ó lè di gbogbo nǹkan, kò sí tí ó lè ṣe, kò sógun tí ó lè ṣe. Kírẹ́tẹ̀ di Kùránì mọ́ra kẹ́ lọ fi face bandit? Ẹ̀ tí ẹ lè dí mọ́ra náà, torí wípé ẹ̀yin gangan fúnra yín ẹ̀ fẹ́ kí wọ́n pa bandit run, torí wípé ẹ̀yin gangan lẹ create bandit. Ara kí wọ́n ṣe fi pààyàn, bismillah akbar wọ́n fi ń pààyàn. Tó bá tún pààyàn tán, wọ́n tún dúpẹ́, wọ́n ní alhamdulillahi, àbí kí wọ́n sọ àrẹ subhanallah lẹ́yìn ìgbà tó bá pààyàn tán. So which is kò sí tàbí ṣùgbọ́n Muslim religion ló create bandit. So ìgbà tẹ́ ẹ dá alẹ́ tán tí wàhálà rẹ̀ dé tí ń pa àwọn ọmọ yín, gbogbo yín ò lè jáde mọ́. Ó yẹ ká wá ráfà àti nígbà tó ní kò sí nǹkan tí Kùránì ṣe, ó yẹ ká ráfà tó di Kùránì mọ́ra tó fèsì bandit, kí wọ́n fìbọn já ọkọ̀ lẹ̀ dànù, kán fìbọn fọ́ ẹ̀ka. Ó yẹ ká rí pásítọ̀ àbí wòlíì tó ń lójà tó fèsì, kán fìbọn já ọkọ̀ ẹ̀dà, kán fìbọn fọ́ ẹ̀ka. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń sọ Yorùbá lẹ́nu, tẹ́ ń wíwí kú, ọmọ àlè ní ẹranko làwọn bàbá ńlá yín. Ó dá mi lójú pé àwọn ọ̀ràn yín Fúlàní ni wọ́n. Lẹ́yìn tẹ́ ń jáde sọ̀rọ̀ síta pé ẹ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n máa ń lérí ògùn, tí wọ́n sọ pé àwọn lè do, àwọn lè dìgbà, àwọn lè ká fèsì bandit, tẹ́ ti ṣe eré ni. Sóníṣẹ̀ṣe ò fèsì ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé sọ́jà jáde. Ṣé ọpọlọ yẹn ti dàrú pé OPC member oníṣẹ̀ṣe, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn Àgbẹ̀kọ̀yà, ara ọmọ oníṣẹ̀ṣe ni wọ́n. Gbogbo àwọn tẹ́rí tí ó ń jáde yẹn oníṣẹ̀ṣe ni, àbí kí wọ́n dè mọ́ra.
Ọ̀rọ̀ padà bẹ́yìn yọ. Ṣé tí ẹ rí oníṣẹ̀ṣe àti àwọn alákatakítí mùsùlùmí, ẹjọ́ máa jàkú ni, torí àwọn oníṣẹ̀ṣe ti yarí mọ́ wọn lọ́wọ́ báyìí pé wọ́n gbà bọ̀ mọ́. Àwọn alákatakítí ẹ̀sìn òsì ready àti fún wọn lódidi kó máa lo bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ tí oníṣẹ̀ṣe yìí, brother wa yìí tó sọ yìí, ó make sense lójú tèmi o, àbí kò make sense létí tiẹ̀ ni? Àtìgbà tí wọ́n ti wá attack ní Kwara, àti ẹ̀ wá rí ẹ̀yin mùsùlùmí ká ẹ gbé tírà jáde, ká ẹ lọ fi pàdé àwọn aráabí àti hàǹtú. Àwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ condemn kọ́ má sún mọ́ wọn, ẹlẹ́bọ ni wọ́n o, oníkinní kan ni wọ́n. Àwọn mànàmànà ń jagun, àwọn mànà fàyà wọnú gbò, àwọn mànà ìní nọ́mà ìní àyà díẹ̀ tí wọ́n ń dìde. Àwọn ni wọ́n wà nínú àwọn vigilante, àwọn ni wọ́n ń gbé ọ̀pá tí wọ́n bọ́ síta. Mùsùlùmí àfà ṣéyìkì mélòó lẹ rí tó gbọ́pàá? Adẹ̀wọ̀n ẹ̀yin ará Kwara láti bí 2 years ago láti wọ́n yín, ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ̀ gbọ́. Mo ní ẹ yàgò fọ́tẹ̀. Mo ní ìgbà tẹ́ bá ṣe, ó máa máa dùn mọ́ yín. Nígbà tó bá ṣe tó pẹ̀lú yín, á tẹ́ yín, á tún tẹ̀ yín rì. Ṣé ọ̀tẹ̀ ò tẹ́ yín ní Kwara báyìí? Ṣé kò tẹ̀ yín rì báyìí? Ṣé kò tán báyìí? Họ́wù họ́wù yín báyìí, ẹ jẹ́ káràlú sùn. Ẹ ti wá di Kwara ti di ìlú tó sún mọ́ terrorist, tó jìnnà sí Quran. Híbà torí Quran ò padà rí nǹkan kan ṣe fún ẹ̀yin mùsùlùmí Kwara. Ojú gbà mí tì fún yín. Ẹ lọ gbé Quran jáde àti tírà, ẹ jẹ́ ká sòtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé ẹ ráyè yín? Ṣé ẹ ti rí wípé ẹnìkan ò lè lọ fẹ́nìkan nílẹ̀ káàárọ̀ òjíire? Ṣé ẹ ti rí wípé àjọ wà fúnra wa ní? Ṣé ẹ ráyè gbogbo wa? Ṣé ẹ rí ibi tá a jọba dé? Ṣé ẹ ráyè? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá tí wọ́n sọ̀rọ̀ nínú fídíò tó táṣìírí àwọn mufti àǹkó olúwo, gbogbo àwọn fanatic, àwọn jihadist àárín wa, ó ẹ mọ̀ wípé àwọn mufti jihadist ni wọ́n. Olúwo, chief imam Ògbómọ̀ṣọ́ tí wọ́n yọ dànù tó lóun Ayílára, fake Ayílára yẹn, ó wà lára wọn gbogbo wọn. Ṣé o fẹ́ sọ fún mi pé o ò gbọ́? Ah, mufti Ìwó níbẹ̀ lẹ́nu máa ń fẹnu ara ẹ̀ sọ wípé òun nínú igbó, òun kọ́ àwọn ọmọ ní jihadi, ipe kẹ́kọ̀ọ́ àwọn ọmọ yín wá. Ẹ nífẹ̀ẹ́ mọ iye àwọn ọmọ ilé kéwú tí wọ́n ti kọ́ ní jihad. Jihadist ni wọ́n nínú igbó kìjikìji. Mufti òun ni olórí wọn, Mufti Ìwó Imran Dauda. Ṣòro orúkọ Yorùbá ní orúkọ ẹ̀, kì í ṣara wa, kì í ṣara wa. Ajígini arìngìnì wọjà, arìnhòhò wọjà, ọmọ àlè ni wọ́n. Tó o bá jókòó tó wẹnu lẹ̀ wẹnu ọkọ, original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, undiluted pọ́nbélé. Even kó torí àtijọ́ àbó wà bí anything, á sì fẹ́ rúnra díẹ̀ pé àti kó ogun jà àti kó ìnira bá ilẹ̀ Yorùbá àbí ọmọ Yorùbá, á ṣe bákan. Ṣùgbọ́n ṣe ráwọn tó bá ti múra kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ yẹn, ìyẹn lẹ fi máa mọ̀ wípé kò sí ẹ̀jẹ̀ traces Yorùbá kankan lára wọn. Wọn belong sí wa. Ṣé o wá rí situation tá a wà yìí? Onílẹ̀ ló ń ṣiṣẹ́ o. Ìwọ tí ọ̀rọ̀ ò bá yé tó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀run fúnra lára ẹ̀ ló ń tú àwọn àṣírí yìí fúnra wọn. Ìwọ tó o bá wá ń gbọ́ àwọn òtítọ́ yìí táṣìírí ń tú, tó sì fẹ́ gọ sẹ́yìn kankan torí o like wọn, àbí torí òun follow wọn, àbí torí o fẹ́ ṣe ọ̀tẹ̀ media kan àbí nǹkan kan, onílẹ̀ àfà ẹ̀ pẹ̀lú wọn, wàá bá wọn lọ, torí pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á jẹ́ ń bẹ̀. Ìwọ lolódodo tó máa bá wọn jìyà yẹn. Onílẹ̀ á jọ pè yín sọ́dọ̀, torí ìdájọ́ gbogbo wọn yẹn ti dé.
Òun làṣírí wọn ṣe tú. Àtijọ́ tó ti gbé Gumi wá sílẹ̀ Yorùbá, béèrè lọ́wọ́ wọn kọ́ bọ́sìtà kọ́ wá sọ̀rọ̀, ẹ̀mí wọn ti fẹ́ pín. Inú tèmi dùn torí pé ó wá sí iyè àti ojú gbogbo ọmọ Yorùbá, àgàgà ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí a ti pariwo àwọn people látijọ́ ìtọ́rọ̀ wípé ṣe là ń gbógun ti ẹ̀sìn Islam. Nísìnyí ni gbogbo wọn wá rí àríṣà. And another thing tí mo fẹ́ béèrè, tí mo fẹ́ sọ fún ẹ ni wípé, ṣé o rí Gumi tó wá, Gumi tó rí ní Saudi, ó ṣàrí tán deport ẹ ilẹ̀ mímọ́? Tí ilẹ̀ mímọ́ bá fi lè deport Gumi, kí ló yẹ kí ẹ̀yin àáfàá máa ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀? Bàbá Tinubu rèé, gbogbo wa la rò wípé wọn bá Gumi ṣe, àṣàwọn àti Gumi customer dáadáa ni wọ́n. Ṣó wá rí wíwá tí Gumi wá sí ilẹ̀ Yorùbá, wọ́n wá launch terrorist group ti ilẹ̀ Yorùbá ní o, headed by Mufti Ìwó, Olúwo Agígíní àríhòhò wọjà, èyí tó pẹ̀rẹ̀ ní ìmáàmù Ayílára tó ti ń ní bàbá Ògbómọ̀ṣọ́ ṣọ̀ún lára tipẹ́tipẹ́ yẹn. Tó bá wojú ẹ̀ dáadáa, wàá rí i pé kò jọ wá, kò síbi tó gbàjọ wá. Bẹ́ẹ̀ ni ó wà lára wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀, máa dárúkọ wọn bí comment section. Gumi wá launch terrorist tilẹ̀ Yorùbá fún àwọn terrorist àárín wa, àwọn mufti. Èmi wá fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin governors wa, mo ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn mùsùlùmí, ẹ̀yin politicians, ẹ̀yin aráàlú, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a ti máa ń mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti ń pariwo ẹ̀ kí ń gbọ́ títí dìgbà tó máa jájó yín lójú. Any moment from now, ní Ọ̀yọ́ State àti ní Ọ̀ṣun, ẹ ti kàgbákò àwọn terrorists o, èpè kọ́ o. Sultan of Sokoto gbọ́ nínú fídíò yìí pé ó wà lára àwọn tó lọ welcome terrorists. Òun àti Olúwo five and six ni wọ́n inú Ìwó lọ́sùn bẹ̀. Òun náà ni wọ́n ti ń ṣe kí ni, òun ni Gumi Mufti, Mufti Gumi, Gumi Mufti, Mufti Olúwo, Mufti Gumi àti Olúwo Gumi, òun ni wọ́n ṣe kí ni wọ́n ti ń train àwọn ọmọ yín. Mo wá fẹ́ kó gbọ́ dáadáa kálàyé yẹn kó sink sórí àwọn ọmọ yín tí Mufti kó lọ tó lọ kọ́ ní ogun. Tó bá padà dé, àmọ́ nǹkan tó máa ń gbé fún wọn mu àbí gbé fún wọn jẹ́ ń bẹ̀. Wọn ò dá ìyá wọn mọ̀mọ́, wọn mọ bàbá mọ́ débi táwọn ẹ̀gbọ́n àbábúrò. Nǹkan tó máa ń ṣe wọ́n bíi kán pààyàn, kán pààyàn, kán tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, kán tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀. This is only thing tó ń mọ̀. Wọn ò gbọ́ nǹkan kan mọ́. Ṣé wá rí Ọ̀yọ́? Ní Ọ̀yọ́ State, tẹ́ ẹ bá fi lè dìbò fún Oríyọmí, ó di gbére ṣòkòtò wèrè. Wọ́n á wá gbé camp terrorist sí Ọ̀yọ́, Ìbàdàn àgàgà. Wọ́n á kó ṣíọ̀. Ṣe rí ẹrí wọn bá yẹ kó àwọn ọmọ kúrò ní school, bó ṣe máa máa wọ school yín lọ́sàn-án gangan tó máa máa kó yín nìyẹn. Fanatic ní Oríyọmí. Ṣé o rí Àgídìgbò? Iṣẹ́ títí ẹ̀ nìyẹn. Sọ̀rọ̀sọ̀rọ̀ oníkálukú ló ní particular area, ibi tí area of specialization oníkálukú. Area of specialization tiẹ̀ ó ní Àgídìgbò. Kò mí torí nǹkan tó ṣe lágídìgbò pé inú ẹ̀ mọ́ àbí bẹ́ẹ̀ ló nífẹ̀ẹ́ ẹ̀yin mẹ̀kúnnù. Àwọn terrorist Gumi, òun ni Oríyọmí bá ṣiṣẹ́. Kò kan èmi. Ó bá torí òtítọ́ tí mo sọ fún ẹ, tó o bá ṣáná ní lọ pé torí ẹ̀mí lẹ́ẹ̀kì dára, torí arílára yín tó ní ẹ, ó ti máa ń fi emotion sí gbogbo nǹkan jù ẹ, ó ti máa ń le jù, ó ti máa ń ṣe gbá kan jù. Bí mo ṣe ń fi sí yẹn tí mo pariwo títí títẹ́ gbọ́, èwo ni mo ti pariwo fún yín tí ò padà wá ṣe? Jòkó síbẹ̀ kó máa wá wá wí, kó máa wá àmọ́ ara mi, kùdìẹ̀kudiẹ ara mi ni kó máa wá títí tí wàá fi bá terrorist lọ. Jókòó síbẹ̀. Wá sọ wípé torí àti ń sòtítọ́ àṣírí nǹkan tí o mọ̀ nípa Oríyọmí sìn ẹ, torí Oríyọmí ó ṣe gbá, ó máa fáwọn èèyàn ló ń jẹ, ó máa ń ṣe kinní kan. Àwọn group wà lamẹ́ríkà l'abroad tó ń sponsor ẹ̀. Shut up, nǹkan tó bá mọ̀. Oríyọmí is a fanatic. Tó bá fi lè jẹ governor lọ́yọ̀ọ́, ẹ kàn máa kú wẹ́ẹ́ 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 ni. Àwo Gumi ni, àwo Sultan ni. À ń sọ fún yín, ẹ̀yin ọmọ yóò tẹ àtẹ̀yìn rí, ẹ fọwọ́ ara yín, ẹ fẹ́ fi dig grave ara yín bẹ́yẹn lórí àbòsí àtọ̀tẹ̀tẹ̀ like láti ṣe. Ẹ gbìyànjú kẹ́ lọ jẹ́ k'Oríyọmí become governor. Tí yín á bá yín sànsàn, tí Kébì lẹ́ rí, Kogi lẹ́ rí, tí Kwara lẹ́ rí. Ṣe bí bá ṣe pariwo tí Kwara lélẹ̀ tẹ́ fi yọ̀tẹ̀ sí, ẹ má worry. Ọ̀ṣun náà, the same thing. Wọ́n máa máa kó yín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ní Ọ̀ṣun State, wọ́n ti ní ibi terrorist kíní wọn, ó ti wà ń bẹ̀.
Headed by Olúwo, headed by Mufti. Situation tí gbogbo iwájọ wà ń sè nìyẹn o. Lákòótó, ṣó fetí ara ẹ gbọ́? Bí terrorist bá pa ọkọ ẹ̀, tó pa ìyàwó ẹ̀, tó pa ọmọ ẹ̀, tó pa ẹ́, ẹni rẹ lọ, ó mà ṣe o, òun ló jẹ wá. Nigeria government ti budget fún terrorist, tó jẹ́ sí wípé Nigeria government welcome terrorist in Nigeria. Ṣé ó ń gbọ́? Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé láti drop comment síbi comment section. Má sì gbàgbé láti bá mi like, bá mi share. Ìwọ má bínú tí ẹ, ìwọ tí o mọ òtítọ́ tó òtítọ́, nǹkan tó mọ̀ tẹ́lẹ̀ tó padà gbọ́, tó ti rí òtítọ́ nísìn, ìwọ má bá wọn lọ̀tẹ̀ ṣe ẹ. Ìgbà tó bá ti ń sòtítọ́ fáwọn èèyàn, ìgbà yẹn náà máa avoid ẹ. Wàá gbọ́, má wo fídíò ẹ o, má ṣe o. Bẹ́ẹ̀ ni wípé tó bá ti wò yẹn o, ló máa sọ mí dẹni lásọ mí dolówó. Get out. Èrò lérò pé YouTube ń sọ mí sí lára àwọn tó fi YouTube mi. Ó ò lè gbòtítọ́ lẹ́nu mi, wàláì, ó wo òwò àsàmàfúùfù. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olótìtọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, olótìtọ́ ni yín, ẹni re ni yín. Kí àwọn èèyàn kan máa bá mi bá yín tò. Ojúlówó ọmọ ọkọ original ló máa love fídíò Dára. Ìwọ tó o bá hate fídíò Dára, ọmọ àlè, ọmọ àárín ilẹ̀ Yorùbá nìyẹn. Bẹ́ẹ̀ ni àyà mi gbà á. Ire o, kàbìtì.